Ah! Ìwọ Ọlọ́run, kí n mo wá débí ná? Kí n mọ̀ kí n sùn lé jẹ́jẹ́ jẹ́jẹ́ mi. Wọ́n sì sọ o, wọ́n lórí tí ó jẹ́ kó Ghana bí olówó ọkọ̀ hàn láàpù ẹ̀.
Continue.
Ntẹ́mi fífẹ́ ṣeré káre o. Ṣebí mo ní ń jẹ fàájì lọ ni. Ní wọ́n bá gbà sàmẹ́ǹtì fún mi. Ah! Ara sì ń fu mí o. Nígbà tí mò ń fẹsẹ̀ kọ, oúnjẹ mo rò pọ́n ń ṣe. Àbọ̀mọ́ ń parọ́ gan-an ni.
Jésù!
Ṣé bó lọ́mọ primary two ló ní? Sọmọ primary two tó máa ń ṣe JAMB ni? Torí gbogbo question tèmi rí bí JAMB ló ṣe rí o. Ah! Àbí n sọ fún pọ́n rusticate mi primary school ni? Tí n bá ní sọ bẹ́ẹ̀ fún, yóò tètè já mi. Daddy ẹ mọ story mi. Àbí kó béèrè ẹ̀ lọ́dọ̀ ìyálé ọ̀kan. Tí n bá sì sọ pé rewrite ẹ̀, àṣírí mi ó fi tètè tú ni. Torí kódà afọ́jú gan ó rí n tó kọ. Gbogbo tí mo ti ẹ̀ ń sọ dùn. Bó ní tí bọ́m̀bì eléyìí báyìí. A máa ṣẹ̀bi tèmi náà wà ní. Ìgbà táwa ń lọ school, 2 times 2 náà ń kọ́ wa. Kì í ṣe past question JAMB náà fi ń kọ́ wa. Kò tiẹ̀ sí wàhálà. Ń kọ́ lójú tí mo mọ̀ náà ni. Tó bá ti dijọ́ mi, òun ò ní dọ́dọ̀ mi mọ́. Tó bá wá fojú àná wòkú, torí ojú tí mo kọ́ ọ lónìí, ẹbọra ó bọ́ ọ láṣọ.